Ìwọ ọ̀rẹ́ mi. À, ìgbàláyé. Bẹ́ẹ̀ ni, ìgbàláyé. Wọ́n ní ẹni ìgbà bá ń gbá kó máa rọ́jú. Torí ìgbà máa ń padà bọ̀ wá tí ó padà wá gbani. À, àbáyé yìí náà kọ́. Jẹ́ n rán ọ létí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ mọ̀ ni. Nínú ọdún kan tá a wà yìí náà. Àbọ̀ ti gbàgbé ni. Mo ní láti rán ọ létí. Àbọ̀ ti gbàgbé èdè tẹ́ pé tarúgbó tomidan, tọmọdé tàgbà, tó ní tàlejò ló dorin tá ń kọ kiri ìgboro. Ṣé ẹ ní cash? Àbọ̀ ti gbàgbé. Bàbá tán pè l'Emefiele, ó gbàgbé tó fojú Nàìjíríà rí. Ṣùgbọ́n nígbẹ̀yìn rẹ̀ ń kọ́. À, mo sọ nínú fídíò tó kọjá. Mo lẹ́ni tí ó ròyìn ogun kò ní kú sógun. Bẹ́ẹ̀ ni, kò sówó níhìn, kò sówó lọ́hùn. Ẹni tó lówó ní báńkì gan ò rówó lò. Oní POS, ìgbámọ̀kàn wọ́n. Wọ́n sọra wọn dọba láàrin ìgboro. Ṣùgbọ́n lónìí ń kọ́. À, lọ́dún díẹ̀ sẹ́yìn, àwọn ilé iṣẹ́ tó ń pèsè hand sanitizer, ṣé o mọ̀ pé àwọn ti lògbà tí wọ́n kọjá? Ó ti wá, ó ti lọ. Nítorí náà, ohun tó ṣẹlẹ̀ fún àbó ìgbà tó ń là kọjá òun fúngbà díẹ̀ ni. Kò lọ títí láyé fúnra ara rẹ̀. Bẹ́ẹ̀ ni, kò lọ títí láyé. Nítorí náà, rò ó mọ níwọ̀n. Iṣẹ́ ta ni jẹ́ fún ọ lónìí tún nù ún o. Ó dìgbà kan.